Ṣe rí, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà táwa wà ní kékeré, agbèrò wọ́n ń ṣiṣẹ́ fún wa ni. Bí nǹkan ṣe wá ń lọ, ó wá dorí kodò, àwa la wá ń ṣiṣẹ́ fágbèrò. A sọ síbẹ̀ pé more than half, ìkọjá ìlàjì ń tà ń pa, ọwọ́ agbèrò ló ń bọ́ sí. Tẹ́lẹ̀ ńgbà táwa wà ní kékeré, because mo ti ń wa mọ́tò sí láti 1986, ńgbà táwa wà ní kékeré, bí agbèrò bá ṣe kówó fún yín sígbà tó bá bá yín gbowó tán ní gáràjì, bówó yẹn bá ṣe gbẹnu sókè sí ńlẹ̀ ẹ̀ ṣe fún lówó. Gbà ìwọ náà gbà, ọmọ ọ̀dọ̀ rere, á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, á fàdúrà sí yín pé láyọ̀ lẹ́ lọ, láyọ̀ lẹ́ dé o. Ẹ ó yàtọ̀ ńsìn gédégédé. Irú ọmọ mi tó dúró yìí, tó bá béèrè owó lọ́wọ́ mi tí mi bá tètè fún, ó lè pé ṣé mo ní mental problem ni. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ ṣàlàyé fún ọ pé ọmọ mi mo ṣẹ̀ṣẹ̀ jáde ni, àbúrò mi mo ṣẹ̀ṣẹ̀ jáde ni, a bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ lára mọ́tò yín ni. Tẹ́ bá wá bọ́lẹ̀ tí wọ́n rà á, ṣé o fẹ́ ṣe nǹkan rẹ̀ ni? Torí ẹni tó bá fẹ́ ṣe nǹkan rẹ̀ kì í bá nǹkan oní nǹkan jẹ́. Ó lè ta yín láyà, ó lè kàn yín lẹ́sẹ̀ lẹ́nu. Nígbà tí irú yẹn bá wá wáyé, kò síbi tá a fẹ́ lọ jọ̀dọ̀ ọlọ́pàá lọ. Tá a bá wá lọ ọ̀dọ̀ ọlọ́pàá pé ẹ wá gbà wá, ìyà tí màá ń jẹ wá nìyí. Ibi tí ọlọ́pàá bá ti láàánú wa, wọ́n rí ká bàbá ẹ̀yin náà bá ti fún wa lówó wọn, èló lowó tó ń béèrè tẹ́ wá ń jẹ́ kó yẹ̀yẹ́ yín báyìí. Èyí tí ò bá láàánú nù wọn, á ti dráìvà mọ́lé, á ní ká gbèrò yẹn lọ máa ṣiṣẹ́ rẹ̀ lọ ni. In short, àwa di awakọ̀ tó ń ṣiṣẹ́ bí erin, àwa ń jẹ̀jẹ̀ ìlérí. Ẹ jẹ́ ká fi ibi tá a wà yìí ṣe àpèjúwe. Ibi sí Badagry maybe kò ju ibùsọ̀ 2 lọ. So ẹ ti dé Badagry bẹ́ẹ̀ ṣe wà, tàbí ibùsọ̀ kan àbọ̀. Tá a bá wá lóòdù ń bẹ̀, tá a ti fún wa ní, tá a ti yọ ọ̀bẹ tí owó wa, tá a ti fún wọn ní tó yẹ ká fún wọn. Wọ́n ń pè ibì kan ní Muwó, ibẹ̀ látún ti bẹ̀rẹ̀ sí ní sanwó. A wà sanwó láti Muwó yẹn, a san dé ìkọjá mile 2 tá à ń lọ ni.
Àwọn ibo ibo ibo.
A sanwó ní Muwó tí mò ń sọ yìí. A sanwó ní Èlíjà, wọ́n ń pè ibì kan lélíjà, a sanwó níbẹ̀. Tá a bá débì kan tá ń pè ní ilé epo Arárọ̀mí, a sanwó níbẹ̀. Tá a bá dé oko Afọ́, a sanwó níbẹ̀. Wọ́n ń pè ibì kan ní checkpoint, a sanwó níbẹ̀. Wọ́n ń pè ibì kan ní church gate, a sanwó níbẹ̀. Wọ́n ń pè ibì kan ní Àgbàrá, a sanwó níbẹ̀. Ìyànà Ẹ̀rà, a sanwó níbẹ̀. Ìyànà Ṣáàṣì, a sanwó níbẹ̀. Àti lóòdù o, àti lóòdù, akànrìn títì ní o, akànrìn lọ ní o. A sanwó lókòkò, a sanwó lálábà, a sanwó ní Yànàbà, a sanwó ní Bose, a sanwó ní Barras, a sanwó London Bridge, a sanwó lábúlé Àdó, a sanwó lálákìjà, a sanwó lágbójú. Tàbá wá dé mile 2, mile 2, ẹ má gbàgbé o, mile 2 yẹn la ti fẹ́ dèrò lẹ́ o. Àwọn kan bẹ́ẹ̀ wọ́n ń pera wọn ní Ecomog, wọ́n á gba hundred hundred naira lọ́wọ́ wa. A ti dèrò lẹ́ o, kò sérò kankan nù mọ́tò o. Àwọn yẹn náà ò gbowó lọ́wọ́ wa. Tẹ́ bá tún ti kọjá àwọn ilé ìtàn, kò síbi tẹ́ ẹ ti fẹ́ tọ̀nù àfi tẹ́ ẹ bá dé Sùúrù Alábà. Wọ́n ń pè bẹ̀ ní Sùúrù Alábà. Tẹ́ bá ti á kúrò lọ́dọ̀ àwọn Ecomog yìí, ibì kan à ń pè ní mile 2 òkè. Kò sí nǹkan kan nù mọ́tò yẹn fẹ́ lọ tọ́ọ̀nù ni o, àwọn náà ò gbowó lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá dé Sùúrù Alábà, àwọn náà ò gbowó lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá lẹ fẹ́ gun bíríìjì pé ẹ fẹ́ tọ́ọ̀nù, àwọn kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ gbowó. Wọ́n á lówó U-turn. Èmi ò mọ tó kàn wọ́n o. Gbogbo yẹn la wá rò papọ̀ la fi kọjá sọ́dọ̀ Odùmọ̀ṣù. Wọ́n ní kò sí ní tó ń lè ṣe torí ẹgbẹ́ ni wọ́n. Àwọn nìkan Làwọn dẹ̀ recognize lábẹ́ òfin pé so ìmọ̀ràn tóun ó fún wa ni pé ká jọ lọ foríkorí, ká yanjú ọ̀rọ̀ wa ní ìtùnbí ìnùbí. Ẹ ráyé wa lóde. Tòmí ìdájọ́ kọ́ nìyẹn, torí mi máa ń sọ pé even tí o bá ní kinní yìí mi ò mọ̀ ń pa rẹ̀, ìwọ̀nba ni mo lè bá yín dá sí mọ́. Ìwọ ni agbófinró níbi tó o ti mọ̀, ẹ wà wá lo ọgbọ́n orí, you apply wisdom. N tẹ́mi expect nìyẹn. Bó ṣe ní ká lọ yanjú ara wa nìyẹn. Comrade Akíntúndé Abíọ́dún. Iṣẹ́ awakọ̀ ni mò ń ṣe. Mo dẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olórí ẹgbẹ́ Joint Drivers Welfare Association of Nigeria. Bí ẹgbẹ́ náà ṣe wáyé ni pé àwa kan wà tó ṣe pé a rí i pé àìrìnpọ̀ ọmọ ejò awakọ̀ ló ń jẹ wá níyà. Àwa tí a ní irú àfojúsùn bẹ́ẹ̀ yẹn, a lọ ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ wa ní under, ní abẹ́ CAC. Àwa bẹ̀rẹ̀ sí ní wára wa. To God be the glory. Ní ọjọ́ èní, àwa tá a wà ní abẹ́ jídùá yẹn àti tó 10. Àwọn kan ti ṣèforúkọsílẹ̀ lọ́ndà Corporate Affairs Commission. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń sáré ẹ̀ ni. At least báwa ṣe wà yìí, a tó 500. You are more than 500. Bẹ́ẹ̀ni, tá a wà lábẹ́ this mega city drivers, we are more than 500. Ṣe rí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà táwa wà ní kékeré, agbèrò wọ́n ń ṣiṣẹ́ fún wa ni. Bí nǹkan ṣe wá ń lọ, ó wá dorí kodò, àwa la wá ń ṣiṣẹ́ fágbèrò. A sọ síbẹ̀ pé more than half, ìkọjá ìlàjì ń tà ń pa, ọwọ́ agbèrò ló ń bọ́ sí. Tẹ́lẹ̀ nígbà táwa wà ní kékeré, because mo ti ń wa mọ́tò ńsìn láti 1986. Nígbà táwa wà ní kékeré, bí agbèrò bá ṣe kówó fún yín sígbà tó bá bá yín gbowó tán ní gáràjì, bówó yẹn bá ṣe gbẹnu sókè sí, ńlẹ̀ ẹ̀ ṣe fún lówó. Gbà, ìwọ náà gbà, ọmọ ọ̀dọ̀ rere. Á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, á fàdúrà sí yín pé láyọ̀ lẹ́ lọ, láyọ̀ lẹ́ dé o. Bẹ́ẹ̀ ó yàtọ̀ ńsìn gédégédé. Irú ọmọ mi tó dúró yìí, tó bá béèrè owó lọ́wọ́ mi tí mi bá tètè fún, ó lè pé ṣé mo ní mental problem ni. Bí ẹ bá ní kẹ́ ẹ ṣàlàyé fún ọ pé ọmọ mi mo ṣẹ̀ṣẹ̀ jáde ni, àbúrò mi mo ṣẹ̀ṣẹ̀ jáde ni, a bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ lára mọ́tò yín ni. Tẹ́ bá wá bọ́lẹ̀ tì wọ́n, gbà á, ṣé o ò fẹ́ ṣe nǹkan rẹ̀ ni? Torí ẹni tó bá fẹ́ ṣe nǹkan rẹ̀ kì í bá nǹkan oní nǹkan jẹ́. Ó lè ta yín láyà, ó lè kàn yín lẹ́sẹ̀ lẹ́nu. Nígbà tí irú yẹn bá wá wáyé, kò síbi tá a fẹ́ lọ jọ̀dọ̀ ọlọ́pàá lọ. Tá a bá wá lọ ọ̀dọ̀ ọlọ́pàá pé ẹ wá gbà wá, ìyà tí màá ń jẹ wá nìyí. Ibi tí ọlọ́pàá bá ti láàánú wa, wọ́n gbà, bàbá, ẹ̀yin náà bá ti fún wa lówó wọn. Èló lowó tó ń béèrè tẹ́ wá ń jẹ́ kó yẹ̀yẹ́ yín báyìí? Èyí tí ò bá láàánú nínú wọn, á ti driver mọ́lé, á ní ká gbèrò yẹn lọ máa ṣiṣẹ́ rẹ̀ lọ ni. In short, àwa di Awakọ̀ tó ń ṣiṣẹ́ bí erin, àwa ń jẹ̀jẹ̀ ìlérí. Gbogbo ìfìyàjẹni yìí la rò papọ̀ pé kí ni ó lè mú ìyà tó ń jẹ wá yìí wá sópin, àfi ká fọwọ́sowọ́pọ̀, àfi ká fọwọ́sowọ́pọ̀. Ìyẹn la wá ń gbìyànjú, là ń gbìyànjú láti ṣe, tí a dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run máa fún wa ṣe tá a fi débi tá a dé. Gbogbo ẹni tó bá ní mọ́tò ni, àwọn tó ń kó pákó bíi pick-up, wọ́n wà pẹ̀lú wa. Container drivers tí ó ṣe pé wọ́n ń lọ gbé container ní Tin Can or wherever, wọ́n wà pẹ̀lú wa. Kò fẹ́ẹ̀ sí mọ́tò láti car títí dé àwọn mọ́tò elérò bíi 35 èrò tó ń kó èrò 35, gbogbo wa jọ wà papọ̀ ni. A kó ẹjọ́ àwọn aninilára yìí, a kó lọ sọ́dọ̀ Commissioner of Police ní Ìkẹjà. Commissioner of Police tó wà ńbẹ̀ nígbà yẹn ni Hakeem Odumosu. Bàtà débẹ̀ tá a kó ẹjọ́ tá a rò, tá a bá ti láàṣìṣẹ́ báyìí, wọ́n máa máa lé wa kiri ni. Èmi ò mọ ibi táwọn people ti ń rí ìbọn, tán ti ń rí àdá.
Àwọn wo náà lé yín kiri?
Àwọn agbèrò yìí ńgbà yẹn wọ́n ń jẹ́ National Union of Road Transport Workers and the Road Transport Employee Association of Nigeria. Each time tá a bá la fẹ́ fi ẹ̀hónú wa hàn, èyí tí wọ́n ó ṣe léṣe, wọ́n á ṣe léṣe. Wọ́n ti kó wa lọ sí ọgbà ọlọ́pàá rí nítorí pé à ń fi ẹ̀hónú hàn, tó ṣe pé àwọn tó jẹ́ bíi tá à ń bá ṣiṣẹ́ ló wá gbà wá jáde. Mi ì mọ irú agbára táwọn people yìí ní.
Kí nìdí tán fi ń kó yín lọ, tán fi ń takò
Ẹ pé àṣìṣe náà ni, pa àṣìṣe and ẹ mọ́tò ohun wa ni. Tá a bá là ṣiṣẹ́, ìjà ṣe wá wà ńbẹ̀. On most occasion, a lè wà ní títí, ẹ̀yin tẹ́ ẹ tó ń ṣiṣẹ́, tí bá ní kẹ́ ẹ má ṣiṣẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjà yìí ẹ jẹ́ ká jọ gbà, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. A ní àjọṣepọ̀ kankan. Misconception ni pé bóyá àjọṣepọ̀ kankan ń bẹ láàárín wa. Àwọn gan ní ọ̀rọ̀ kan tán máa ń sọ pé gbà mí nígbà ẹ̀rùn kí n gbà ẹ́ nígbà òjò. Pẹ̀lú gbogbo owó tán ń gbà lọ́wọ́ wa pátá, mọ́tò a lè ní ṣòro kankan níbi mọ́tò wa ká lọ bá wọn pé kán ràn wá lọ́wọ́. Ọmọ wa, ṣe mọ̀ pé Ọlọ́run ló ń bẹ̀dá wa mọ́tò. Ọmọ wa ò lè pé bóyá ó wa mọ́tò, ó lásídẹ́ǹtì, ká wá rí ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ wọn. Àwọn ibì kan wà, àwọn agbèrò yìí ni ó tún fà wá lé ọlọ́pàá LASTMA task force lọ́wọ́ pẹ̀lú gbogbo owó tó ń gbà lọ́wọ́ wa. Àti wá wò pé kò sí nǹkan kan táwọn eléyìí lè ṣe fún wa àfi ká gbára wa kalẹ̀. Ṣe rí ní bus stop kọ̀ọ̀kan tán ti ń gba owó, ibùdókọ̀ tán ti ń gba owó.
ibùdókọ̀?
Ṣé ibùdókọ̀ kan náà ń pè ní gáràjì ní sà? Ẹ̀hẹ́n, ó yàtọ̀. Ibùdókọ̀ ó yàtọ̀ sí bus stop. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń lọ, mi mọ ọmọ ibi tẹ́ ẹ ṣe, níbi tẹ́ ẹ bá ń lọ ní tẹ́ ẹ wà ní Ìbàdàn, tẹ́ ẹ gbéra látàgbé ni, tẹ́ ẹ ń lọ síbi Lábìrán, ẹ mọ̀ pé látàgbé nìyẹn, bẹ̀rẹ̀ lè fẹ́ bọ́lẹ̀. Tẹ́ tó ṣe pé tẹ́ ẹ bá ti jálẹ̀ tán, ẹ tún ń lọ nìyẹn. So ti yé yín sìn, ní ọ̀dọ̀ wa ń bí, gbogbo àwọn ibi tá à ń sọ yìí ńlá gbèrò wà.
Kì í ṣe pé bọ́yá ẹ gbèrò lọ́dọ̀ wọn o. Even on most occasion, kẹ́ ẹ tún wá gbèrò tààrà tó ṣe pé ẹ ní ẹ gbèrò bus stop to bus stop, tẹ́ ẹ ti load ní garage, tẹ́ ẹ ti fún wọn lówó tó yẹ kẹ́ ẹ fún wọn, àwọn eléyà tún dá yín dúró pé sẹ́ àwọn tún fẹ́ gbà ní owó yẹn. Ibì kan wà tó ṣe pé tí ẹ bá kérò yín tán ní garage, tẹ́ ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ tó débi tẹ́ ẹ ń gbá wọn èrò yìí lọ, ẹ kó àwọn atiláwí lọ́nà 25 ni wọ́n. Ẹ jẹ́ ká fi ibi tá a wà yìí ṣe àpèjúwe. Ibi sí Badagry maybe kò ju ibùsọ̀ 2 lọ. So àti ẹ ti dé Badagry bẹ́ẹ̀ ṣe wà, tàbí ibùsọ̀ kan àbọ̀. Tá a bá wá load ńbẹ̀, tá a ti fún wa ní, tá a ti yọ ọ̀bẹ tí owó wa, tá a ti fún wọn ní tó yẹ ká fún wọn. Wọ́n ń pè ibì kan ní Muwó. Ibẹ̀ látún ti bẹ̀rẹ̀ sí ní sanwó. A wà sanwó láti Muwó yẹn, a san dé ìkọjá Mile 2 tá à ń lọ ni.
Àwọn ibo ibo ibo?
A sanwó ní Muwó tí mò ń sọ yìí. A sanwó ní Èlíjà. Wọ́n ń pè ibì kan lélíjà. A sanwó níbẹ̀. Tá a bá débì kan tá ń pè ní ilé epo Arárọ̀mí, a sanwó níbẹ̀. Tá a bá dé oko Afọ́, a sanwó níbẹ̀. Wọ́n ń pè ibì kan ní Checkpoint, a sanwó níbẹ̀. Wọ́n ń pè ibì kan ní Church Gate, a sanwó níbẹ̀. Wọ́n ń pè ibì kan ní Àgbàrá, a sanwó níbẹ̀. Ìyànà Ẹ̀rà, a sanwó níbẹ̀. Ìyànà Ṣáàṣì, a sanwó níbẹ̀. Àti load o, àti load, akànrìn títì ní o, akànrìn lọ ní o. A sanwó lókòkò, a sanwó lálábà, a sanwó ní Yànàbà, a sanwó ní Bos, a sanwó ní Barras, a sanwó London Bridge, a sanwó lábúlé Àdó, a sanwó lálákìjà, a sanwó lágbójú. Tàbá wá dé Mile 2, Mile 2, ẹ má gbàgbé o, Mile 2 yẹn la ti fẹ́ dèrò lẹ́ o. Àwọn kan bẹ́ẹ̀ wọ́n ń pera wọn ní Ecomog, wọ́n á gba hundred hundred naira lọ́wọ́ wa. A ti dèrò lẹ́ o, kò sérò kankan nù mọ́tò o. Àwọn yẹn náà gbowó lọ́wọ́ wa. Tẹ́ bá tún ti kọjá àwọn ilé ìtàn, kò síbi tẹ́ ẹ ti fẹ́ tọ̀ àfi tẹ́ ẹ bá dé Sùúrù Alábà. Wọ́n ń pè bẹ̀ ní Sùúrù Alábà. Tẹ́ bá ti á kúrò lọ́dọ̀ àwọn Ecomog yìí, ibì kan à ń pè ní Mile 2 Òkè. Ẹ kò sí nǹkan kan nù mọ́tò yẹn, fẹ́ lọ tọ́ọ̀nù ni o, àwọn náà ó gbowó lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá dé Sùúrù Alábà, àwọn náà ó gbowó lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá lẹ fẹ́ gun bíríìjì pé ẹ fẹ́ tọ́ọ̀nù, àwọn kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ gbowó. Wọ́n á lówó U-turn. Èmi ò mọ tó kàn wọ́n o. Gbogbo yẹn làwa rò papọ̀ la fi kọjá sọ́dọ̀ Odùmọ̀ṣù. Wọ́n ní kò sí ní tó ń lè ṣe torí ẹgbẹ́ ni wọ́n. Àwọn nìkan làwọn dẹ̀ recognize lábẹ́ òfin. Pé so ìmọ̀ràn tóun ó fún wa ni pé ká jọ lọ foríkorí, ká yanjú ọ̀rọ̀ wa ní ìtùnbí ìnùbí. Ẹ ráyé wa lóde. Tòmí ìdájọ́ kọ́ nìyẹn. Torí mi máa ń sọ pé even tí o bá ní kinní yìí mi ò mọ̀ ń pa rẹ̀, ìwọ̀nba ni mo lè bá yín dá sí mọ́. Ìwọ ni agbófinró níbi tó o ti mọ̀, ẹ wà wá lo ọgbọ́n orí. You apply wisdom. N tẹ́mi expect nìyẹn. Bó ṣe ní ká lọ yanjú ara wa nìyẹn. Kò sí ní tó jọ sà. Kò sí ní tó bí ẹ bá béèrè irú ìbéèrè yìí, wọ́n lè gbá yín lójúmọ́ di steering. Àwa tá a ti á lọ sọ́gbà police station rí, tá a lọ mú wọn fún ọlọ́pàá pé ọlọ́pàá ẹni tó ṣe mí bákan bákan rí, ẹ bá mú, ẹ jẹ́ ká pàdé ní station, ẹ jẹ́ ká pàdé ní kóòtù. A kàn tanra wa jẹ ni. A kàn waste time ara wa ni. A ń bò la fẹ́ ṣe gbogbo eléyìí dá nílùú tọ́lọ́ba tó níjòyè. Lagos State Government ní February wọ́n wá láwọn introduce ₦800 ticket. Commissioner of Transportation nígbà yẹn ó wá sọ nínú rédíò Ó dàbí pé 99.3 FM, wọ́n ń pè ní Nigeria Info. Ó wá sọ nínú rédíò pé pẹ̀lú àfihàn tíkẹ́ẹ̀tì ₦800 yìí o, tá a ní kí driver ò máa já, tó jẹ́ ti Lagos State Government, bá a ṣe ń já yẹn o, àti ń san tax. Àwọn ọ̀dẹ̀ wá ní gbọ́ kó ṣe pé lẹ́yìn ₦800 tíkẹ́ẹ̀tì yìí, ẹnìkan kan tún wà ráṣì wa mọ́ lójú ọ̀nà, pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ká bù wọ́n so, ká fọlọ́pàá mú wọn. Ó sọ bẹ́ẹ̀ lórí rédíò. Inú gbogbo wa dùn, inú gbogbo driver Lagos State dùn pé yes, at least Lagos State Government wọ́n ti recognize àwa náà nìyẹn. But the reverse is the case. Wọ́n á di ₦800 yẹn mọ́ the existing burden tá a ní ni wọ́n kàn mọ́ gbogbo òṣòro tá a ti ní tẹ́lẹ̀ ni. Àwọn tí wọ́n ní wọn ó kúrò lọ́nà ò kúrò lọ́nà, wọn ò kúrò lọ́nà sà. Wọ́n ń gba bá ṣe ń gbà tẹ́lẹ̀. Ṣe rí ẹni tí mo rí nípa àwọn people yẹn ni pé wọ́n á kàn jí láàárọ̀ ni o. Ah, ẹ̀yin tèmi, ẹ jẹ́ káwa náà dá lẹ̀ ń bí àwọn people yìí gọ̀, ẹ jẹ́ káwa náà máa gba tiwa ń bí. Wọ́n á kàn sára wọn jọ, àwọn ọmọ ta wọ́n lè tó 10, wọ́n bá gbégi dání, wọ́n bá gbégi dání, wọ́n tún àwọn náà bẹ̀rẹ̀ tiwọn nìyẹn. Ojoojúmọ́ ló ń lé sí i and we are powerless, torí tá a bá lọ fẹjọ́ wọn sùn jọba, ìjọba wo láti ẹ̀fẹ́ fẹjọ́ wọn sùn? A kàn wá realize pé wọ́n ọwọ́ wọn ti kan ọwọ́, ọwọ́ wọn ti kan ọwọ́. We are powerless. Àwa ò pé wẹ́ ọjọ́ kan, ọjọ́ kan, Ọlọ́run ó gbà wá lọ́wọ́. Nígbà tí ticket yẹn wá kúregbé kúregbè, tó ṣe pé ntí aṣojú ìjọba Èkó sọ tí wọn ò lè mú ṣẹ, agbàfọ́lọ́ a sọ fún wọn.
Báwo lẹ ṣe sọ fún
Àdẹ ẹ ṣe sá. À ń sọ níwá, à ń sọ lẹ́nà pé ìyà tó ń jẹ àwa driver ó ti pọ̀ jù. Even before the day we were interviewed lórí rédíò ni, lórí tẹ́lì ni, we were interviewed. A dẹ̀ ń jẹ́ kó yé wọn pé this is what we are passing through. A dẹ̀ nígbàgbọ́ pé bí n tí à ń sọ fún ìjọba àti lórí rédíò àti lórí tẹ́lì, lórí social media, pé a ṣetán láti bá wọn fikùn lukùn lórí ìyà tó ń jẹ wá, torí bí a ṣe daṣẹ́lẹ̀ yìí, ìyàwó wa wà ń bẹ̀, ọmọ wa wà ń bẹ̀, bàbá wa wà ń bẹ̀, ìyá wa wà ń bẹ̀, tí ò ní rí àǹfààní iṣẹ́ tá à ń ṣe, tí wọn ò ní rí jẹ mọ́. Kò wù wá ká daṣẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ sà. Ẹ̀yin Yorùbá lẹ sọ pé tíná bá ń jó ni tó ń jọmọ ẹni, tara ẹni lákọ̀ọ́kọ́ yanjú. Mo sọ fún yín síwájú sà, kò sí ẹni tí inú ẹ̀ dùn sí, inú wa ò dùn sí, torí ó ní ọmọ wa lára, ó ní ẹbí wa lára, ó ní brọ́dà wa lára, ó ní sísítà wa lára. But a ti sún kan ògiri, a ti sún kan ògiri ni mo fi á pòwe yẹn pé tíná bá ń jó ni tó bá ń jọmọ ẹni, ó ti dandan ká kọ́kọ́ yanjú ti ara ẹni. Ìbéèrè ìdáhùn, ìbéèrè àbí ìdáhùn sí ìbéèrè wa ó rọrùn gan. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, a ní gáràjì tiwa, gáràjì àwọn people yìí náà là ń lò. Ṣó ti yé yín? Ẹ má gbàgbé pé mo ní National Union àti RTEAN, wọ́n ní gáràjì.
Tá a bá load lọ́dọ̀ yín, èyí tẹ́ ẹ fi ń gbowó èrò mẹ́ta mẹ́rin lọ́wọ́ wa, ẹ máa gbẹ́yọ kan káwa náà lè rí ọwọ́ fi mú lọ sẹ́nu. Nígbà tó ṣe pé ẹyọ kan tẹ́ ẹ gbà yìí, owó àwùfù ni, ẹ fi ṣe nǹkan kan, ẹ fi ràn wá lọ́wọ́, ẹ kàn ń gbà á, ẹ ń ṣe bó ṣe wù yín ni, fine. Ibi tẹ́ ẹ ti báyé ilẹ̀ ti ń jẹ́. Àwa tún sọ wípé etí a fi máa já ticket oríṣiríṣi fún wa, the only ticket tá a máa fi ọwọ́ sí, mind you, nínú court order wọ́n ti sọ pé ticket gan kan yé jà fún wa. Àwa tún wá sọ pé a mind this ticket tóra nígbàgbọ́ pé ibi tẹ́ ẹ bá ti ń ṣe, tẹ́ ẹ ti ń rí ọwọ́ mú lọ sẹ́nu, ó yẹ kẹ́yìn náà ò lè máa fún wọn ní nǹkan padà. Àní this ₦800 ticket, a ṣetán láti máa já. Ní February, ẹ má gbàgbé pé mo ní commissioner for transportation, òun náà sọ pé ticket tá a bá ti ń já, kò sẹ́ni kankan tí ó máa harass wa mọ́ o. But reverse is the case. N tó wà níbi demand wa nìyẹn. And face the problem nípa LASTMA task force. Tí LASTMA bá là ń mú wa báyìí, ìwọ̀nba ní bus stop tó wà lẹ́kọ̀ọ́. Tá a bá wá gbé yín tẹ́ ẹ débi tẹ́ ẹ ń lọ, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ bọ́ọ̀lẹ̀, ṣé ká má já yín ni? Ibi tá a bá ti já yín yẹn, LASTMA task force wọ́n á ní òsì bus stop bẹ́ẹ̀, wọ́n á mú wa. Mímú tá a bá mú yín báyìí, èyí tí wọ́n fi jẹ́ kẹ́ ẹ wa mọ́tò lọ sí ibi tá ń gbé yín lọ fúnra yín, wọ́n á gbé yín bọ́ọ̀lẹ̀ ni. Tó o bá pẹ́ kó tó o bọ́ọ̀lẹ̀, ìgbájú ìgbàmú ni kẹ̀ríkẹ̀rí bá ròde. Wọ́n á wá gbé mọ́tò fún àwọn riffraff kan tó yẹ pé tẹ́ ẹ bá rí wọn gan, ẹ mọ̀ pé àwọn eléyìí ṣe èèyàn.
Wọ́n á lé
Wọ́n á lé driver dànù Nídìí steering.
kúrò nídìí mọ́tò.
Tó bá pẹ́ kó tó bọ́ọ̀lẹ̀, wọ́n á gbé, wọ́n á gbé. Wọn ò bí yín dáa kí LASTMA mú yín kẹ́ ẹ wa mọ́tò yẹn fúnra yín, kí lẹ́ẹ̀ fi sùn. Wọn ò ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà task force ẹ̀ tó bẹ́ẹ̀. A sọ fún ìjọba pé kán jọ̀ọ́, kán bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ LASTMA àti task force. Ẹ máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Àwa náà ti ro gbogbo eléyìí. Àwa Yorùbá máa ń sọ pé kò sí bá a ṣe ní rí kàńdà nínú ìrẹsì. A dẹ̀ nígbàgbọ́ pé ìyà tó ń jẹ gbogbo wa, ẹnìkan náà ni ó ṣagbátẹrù ẹ̀. Kò jọ wá lójú, kò bá wa lójijì. A kàn nígbàgbọ́ pé ẹ̀rí ọkàn tiwọn náà á jẹ́ wọn pé n táwọn dẹ̀ ń ṣe yìí o, ó kù díẹ̀ káàtó. Wọn á wá join wa, wọn á wá darapọ̀ mọ́ wa láti ja ìjà agbára yìí. Wọn ò wà sincere pẹ̀lú ara wọn ni, wọn ò lóòótọ́ pẹ̀lú ara wọn. Ẹ fẹ́ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé ìjọba ìlú yìí ń kó bá wa gan? Ṣé driver ráyè àti dìbò ṣá? Ẹ dá mi lóhùn sá. Ṣé driver ráyè àti dìbò? Let me tell you a secret. Tí ì bá ṣe ń tó ṣẹlẹ̀ yìí, any day tí mi bá ṣiṣẹ́, màá mú tí ń dẹ̀ ní nǹkan kan ṣe lára mọ́tò mi, màá sùn. Bí majority wa ṣe rí ni mo sọ fún yín yẹn o. Àìsòṣèlú, àmọ́ nǹkan kan pa òṣèlú, àìbólóṣèlú ṣe. Any core driver, professional driver will not be party to it. Àwọn tó ń ṣe, àwọn tó ń jẹ lábẹ́ wọn ni, àwọn tó ń jẹ lábẹ́ wọn ni. Sẹ́mi tí ò tí ì mọ tíyàwó mi ọ̀jẹ̀ ni wọ́n á máa gbé. Kì í ṣe gbogbo driver, kì í ṣe gbogbo ẹni tẹ́ ẹ pè driver ni driver. N tá a fẹ́ yànnà náà gan nìyẹn. Gbogbo àwọn tá à ń wí yìí, Ibi ìṣòro tá a ní nìyẹn. Gbogbo àwọn tá à ń wí yìí, èmi ò mọwọ́ yínú wọn, èmi ò ní driver license. Àmọ̀nú wọn kó tó dàgbèrò tó ṣe pé tailor ni, àmọ̀nú wọn kó tó dàgbèrò tó ṣe pé vulcanizer ni, àmọ̀nú wọn kó tó dàgbèrò tó ṣe pé mẹkáníìkì ni. N tó ń ṣẹlẹ̀ nìyẹn. No professional driver tó máa máa tẹ̀lé olóṣèlú kiri, níbo ló ti ráàyè? Ṣe rí bá a ṣe rí ọlọ́lá jùlọ wa Babájídé Sanwó-Olú, a rí i pé ẹlẹ́yinjú àánú ni wọ́n. Wọ́n á dẹ̀ a nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà wọ́n á pè wá, wọ́n á dẹ̀ bá wa ní ìfọ̀rọ̀wérọ̀ láti wá òpin sí rògbòdìyàn tó wà nílẹ̀.